So a ti fi ẹ̀rí ẹ̀ múlẹ̀, a ti rí i pé àwẹ̀ táwọn ará bíi ń gbà, àwọn pagan náà ni wọ́n kọ́kọ́ gbà. So nǹkan àwọn pagan náà ni wọ́n ń ṣe. A ti rí i pé gbogbo nǹkan tó wà nínú Quran, àwọn nǹkan tó ti kọ tẹ́lẹ̀, àwọn nǹkan àwọn bàbá wọn tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ náà ni wọ́n copy. Wọ́n ní kán máa gé ọwọ́ ẹni tó bá jalè. Kí Islam tó dé, téèyàn bá jalè náà, wọ́n ń gé ọwọ́ wọn ni. Tó túmọ̀ sí pé Allah dẹ̀ ni wọ́n sọ pé ó reveal ẹ̀. Èyí ń fi yé wa wípé Allah ó ti wà nú àwọn ṣìgìdì tí àwọn ará Kùrẹ́ṣí tí wọ́n ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀. So eléyìí ló gbé wa lọ sí bí wọ́n ṣe gbẹ́ omi Zemzem, torí mọ̀ pé wọ́n á ti pa ọ̀pọ̀lọpọ̀ irọ́ fún ẹlòmíì. Ṣe rí Zemzem yẹn, àwọn ẹlẹ́bọ tí wọ́n sọ táwọn ará bíi sọ pé, ah, Muhammadu wá pa ẹbọ rẹ́ ni, ó wá ṣe kinní kan, àwọn ẹlẹ́bọ yẹn náà ló gbẹ́ Zemzem. Kí dẹ̀ ní díẹ̀ tó fi gbẹ́ Zemzem? Wọ́n gbẹ́ Zemzem fún pilgrimage. Pilgrimage tí wọ́n gbẹ́ Zemzem fún yìí, òun náà ni wọ́n ń lò fún kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tí wọ́n ti ń ṣe nígbà yẹn, òun náà ni wọ́n sì ń ṣe. Bọ̀ ibẹ̀ yẹn kọ́ ni à ń lọ. Nǹkan tá a fẹ́ mú jáde níbi bọ́n ṣe gbẹ́ Zemzem yìí ni pé kẹ́ ẹ lè mọ̀ pé Allah ó ti wà ní àwọn ṣìgìdì tí wọ́n ti ń sìn tẹ́lẹ̀, tàdé tí ń sọ ń bíi pé Allah ó ní ọwọ́ ọ̀tún méjì. So the digging of Zemzem, nígbà tí omi tí wọ́n rí omi Zemzem, nígbà tí wọ́n ń gbẹ́ tómi yẹn yọ, kí ni nǹkan tí wọ́n sọ? Wọ́n sọ pé Allahu Akbar, Allahu Akbar tẹ̀yìn ṣe lénìí, wọ́n ti ń ṣe àwọn bàbá Muhammadu tẹ́ pè lẹ́lẹ́bọ, wọ́n ti ń ṣe. Ìtumọ̀ Allahu Akbar ni pé Allah is the greatest idol. So nísìn wọ́n wá change ẹ̀ sí Allah is the greatest. Wọ́n yọ idol kúrò ńbẹ̀ kẹ́ ẹ bá máa mọ̀ pé ṣìgìdì ni Allah. So scope tí wọ́n lò nìyẹn, gbogbo format, gbogbo nǹkan tó ń ṣe, òun là ń tú àṣírí ẹ̀ fún. So táwa ló gbẹ́ Zemzem?
Ẹ ṣe sùúrù.
Abdulmutalib. Alright.
Ẹ ṣe sùúrù. Ohun tó ṣẹlẹ̀ ní pé àfihàn àfikún, ẹ rí i pé orúkọ bàbá Muhammad Abdullahi ni, kì í dẹ̀ ṣe mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Islam ò dẹ̀ tí ì dé ńgbà yẹn. What is the meaning of Abdullahi?
Ẹ̀rú Allah.
Oya, come and defend that, please. So far tó ti jẹ́ wípé ẹni tó jẹ́ ẹlẹ́bọ tí ò dẹ̀ tí ì sí Islam nígbà tí ànábì ò tiẹ̀ tí ì dáyé rárá, wọ́n dẹ̀ ń pe bàbá ànábì ní Abdullahi. Kí ni láì yẹn? Ó wà nínú àwọn nǹkan tí wọ́n ń sìn ní Kaaba ńgbà yẹn. Period. Ẹni tó bá fẹ́ defend ẹ̀, kó wá sọ fún wa pé kò rí bẹ́ẹ̀.
So ẹ ṣe gan. Ẹ ká sáré ka the digging of Zemzem. A kàn máa kà débi tí wọ́n ti ṣe Allahu Akbar yẹn kẹ́ ẹ máa gbọ́. Wọ́n ní while Abdulmutalib was sleeping in the Hijri,
Bàbá Muhammadu tí ó ń sùn ní Abdulmutalib tó ń sùn ní Hijri.
He was ordered in a vision to dig Zamzam.
Wọ́n pa á láṣẹ nínú ìran tó rí pé kó gbẹ́ kànga tó wọn jẹ́ Samsam.
Yazid Habib
Yazid Habib
from Abdullah Zubair told me that he heard
pẹ̀lú Abdullah àti Subair, wọ́n sọ fún pé ó gbọ́ pé
Abu Talib telling the story of Zamzam.
Abu Talib ń sọ ìtàn bí omi sẹ̀mìsẹ́mì yẹn ṣe jẹ́.
He said that Abdul Muttalib said,
Ó wí pé Abdulmutalib ṣàlàyé fún wọn pé
I was sleeping in the Hijri when the supernatural vision came and said,
ó nígbà tóun sùn ní Hijri nígbà tí nǹkan náà wá tó jẹ́ nǹkan àìlèrí bọ̀ bí ẹ̀mí tó wá bá wọn bí ìran tó ń sọ fún un pé jíjíva.
Dig Tiba. I said,
Ó wá ń wí pé Ó ní kí ló ń jẹ́ Tiva?
What is Tiba? Then he left me.
Nǹkan náà fi sílẹ̀.
I went to bed again the next day and slept.
Ó lóun padà sórí ibùsùn lọ́jọ́ kejì, òun lọ sùn.
And he came to me and said, Dig Bara.
Ó ló tún wá bá òun, ó ní kóun tún gbẹ́ bàrà.
When I asked what Bara was, he left me.
Ó nígbà tóun béèrè pé kí ló ń jẹ́ bàrà, ó ní nǹkan náà fi òun lẹ̀.
The next day he came and said, Dig Al Mashuna.
Ọjọ́ kejì ó tún wá, ó tún ní gbẹ́ àlìmọ̀ṣínà.
When I asked what was that, he went away again.
Nígbà tó ń béèrè pé kí ni nǹkan náà, ó ní nǹkan náà tún lọ.
Then the next day he came while I was sleeping and said, Dig Zamzam.
Ọjọ́ kejì ó tún wá nígbà tí Abdulmutalib ń sùn, ó wá sọ fún pé tún gbẹ́ omi sàmìsẹ́mì.
And I, and I said, What is Zamzam?
Abdulmutalib wá sọ, ó ń sọ pé kí ló ń jẹ́ sẹ́mìsẹ́mì?
He said, It will never run dry.
Ẹ̀mí yẹn, ẹ̀mí àìrí yẹn wá sọ fún Abdulmutalib pé kò ní gbẹ.
It will water the pilgrim company. Ṣé ń gbọ́?
Ó ní pé omi náà máa jẹ́ omi tí wọ́n máa fi máa wọ́nlẹ̀, tí wọ́n á máa mọ àwọn tó máa ń rìnrìn àjò ní pígírímì yẹn. Ẹ jẹ́ ká ṣàlàyé fún àwọn èèyàn. Ibẹ̀ jẹ́ ibi tí wọ́n ti ń ṣe nǹkan ìsìn wọn, bí àṣà àti ìṣe wọn, tí wọ́n gbé àwọn nǹkan wọn sí.
Àwọn ará
Ẹ tẹ̀síwájú.
Pilgrimage tí wọ́n ń ṣe ní Mecca, òun ló ń rí fáàsì bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni wọn ò tí bí Muhammadu, bàbá Muhammadu ló ń sọ̀rọ̀ yìí o.
Now, when the exact spot had been indicated to him,
Bàbá bàbá ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. Nígbà tí wọ́n ti dé ojú ibi táwọn wí yẹn gangan tó ti ń ṣàpẹẹrẹ, tó ti ń rí àmì,
and he knew that it corresponded with the facts,
ó mọ̀ pé òótọ́ ni nǹkan tí wọ́n gbé òun débẹ̀ yẹn tí wọ́n sọ yẹn, ó ti rápẹẹrẹ ó lóòótọ́ ni.
he took a piece of axe
Ó wá mú àáké ẹlẹ́nu ṣóńṣó kan.
and went with his son Al-Harith,
Ó wá lọ pẹ̀lú ọmọ ẹ̀ kan tó ń jẹ́ Al Harith.
for he had no other son at that time.
Ní àkókò náà, nígbà náà, kò ní ọmọ míì lẹ́yìn ọmọ yẹn. Bàbá Muhammadu là ń sọ o.
Abdul Ìyẹn bẹ́ẹ̀ ni, kò tí ì bí Abdullah tó jẹ́ bàbá Muhammadu. Now, and began to dig.
Ó wá bẹ̀rẹ̀ sí ní gbẹ́ ilẹ̀ náà, ó ń gbẹ́.
When the top of the well appeared,
Nígbà tí wọ́n débi orí ṣóńṣó bíi kànga yẹn tó ti rápẹ̀rẹ̀ tó búyọ báyìí, bàbá Muhammadu tó jáde Mutalib ẹlẹ́bọ ni, ó wá pariwo, kígbe sókè pé
tómi yẹn yọ, he cried, Allahu Akbar.
ṣẹ́rí ibi tá a fẹ́ lò mẹ́yẹn, Allahu Akbar. Bàbá yẹn ò dẹ̀ ń ṣe Muslim, ẹlẹ́bọ dẹ̀ ni. So òun la fi sọ fún yín pé Allah o, àwa lẹ́rìí tó dájú pé Allah kì í ṣe Ọlọ́run Elédùmarè.
So àti
Allah wà náà wọ́n ṣìgìdì tí wọ́n ti ń bọ tó bí bàbá tó bàbá Muhammadu gan. So tẹ bá fẹ́ mọ ìtàn bí wọ́n ṣe bí bàbá Muhammadu tí Allah lóun fẹ́ gba Abdullahi tó fi para kún mi, gbogbo ẹ̀ náà ló wà pẹ̀lẹ́ ẹ ṣe.
a máa débẹ̀ lówó Èkó. So nísìn, ibi tá a fẹ́ lọ sìn, òun ni wọ́n máa ń pe kinní kan ní blood money. Blood money ní pé tí mùsùlùmí kan bá pa èèyàn kan, tó bá ṣèṣì pa, kí ló máa ní kẹ́ni yẹn kó san? Wá ní kẹ́ni yẹn lọ wá kó lọ sanwó fún àwọn fámìlì ẹni tó pa yẹn. Ìyẹn wà ní Quran 4 verse 92. Máa gbé jáde, a máa kà wọ́n ní tàbí kó ṣe kí ni o, kó tú ẹrú sílẹ̀, tàbí kí ó lọ ra ràkúnmí 100 kó lọ kó fún fámìlì ẹni tó pa. Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan yìí wọ́n ti ń ṣe é tẹ́lẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀? Wọ́n dẹ̀ fi síbẹ̀ pé Allah ó reveal ẹ̀. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé a ní Allah ṣìgìdì ọlọ́wọ́ ọ̀tún méjì tí wọ́n ti ń sìn yẹn ni. Ibẹ̀ yẹn la máa ti kúrò níbẹ̀ láti ló máa gbé wa lọ sí nígbà tí wọ́n fẹ́ pa, tí Allah tó béèrè ẹ̀jẹ̀ Abdullah tó jẹ́ bàbá Muhammadu. Kí ni wọ́n fi ra ẹ̀mí ẹ̀ padà lọ́wọ́ Allah? A máa gbé jáde. Ẹ ká gbé Quran chapter 4 verse 92 jáde káàkà táwọn èèyàn gbọ́.
Torí kọ́kọ́rọ́ orí wọn ti tì í. Nígbà tó bí ẹ sí ibi tó ti ń sọ èdè, ká má tí ì sọ pé èmi ò mọ kéwú dépò dépò mi ò mọ, mi ò dẹ̀ fẹ́ mọ báìbù ní tiẹ̀ ní interest. Torí àti kékeré mi, Ọlọ́run ló ní kí ní mójú ọmọ tó burú díẹ̀. Ẹ jọ, téèyàn bá níṣẹ́ lọ́wọ́ kó kàwé, ṣé gbogbo tó ń ṣe ṣó máa gbé wọn débi tó ń lọ? Ó kàn wọ́n kàn ẹlòmíì kàn wá sínú ayé, ó kàn ṣá lọ ayé rádaràda ni, kò ní nǹkan kan tó gbé ṣe tó fi pọ́mọ 60, tó fi pọ́mọ 70. Bàbá 70 mi náà, bàbá 60 mi náà, a máa lóun kéwú, a máa sọ̀rọ̀ rádaràda, ẹ máa wò pé sáwọn ilé ìṣan nọ́mà. Well, anyway, ìlú òyìnbó lèmi wà, ojú dẹ̀ là gan. Ẹwà àwọn tó ń gbẹ́sìn wa gan, they don't even, wọn ò tiẹ̀ ṣe báwa ṣe ń ṣe, wọn kàn ń ṣe málamàlá. Ọmọ kékeré tán bí sí ìlú òyìnbó, ó ní làákàyè ju àgbàlagbà Nàìjíríà lọ. Ẹ̀wọ̀ ẹni tó ń bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, inú kan ọ̀run mi ṣáà ni. Ohun tí wọn ò ṣojú ẹ̀kọ́ tó tún bá yín jiyàn lé lórí. Olówó Èkó ṣán gbádùn sẹ́yìn ọmọ pọ́n sick. Anyway, ìmọ̀ràn tẹ́mi kan mú wa ni pé mo bẹ̀ yín, ẹ má yẹ kó sú yín o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo ilé, ẹ má jẹ́ kó rẹ̀ yín o, ọwá Ọlọ́run á kún yín nípa o. Ń tẹ́ ń ṣe fún wa ó pọ̀ gan, à ń rápẹrẹ wà á rá mi ẹ̀hún. Àwọn èèyàn ń kọ̀yìn sí, ẹ má dúró, ẹ má yẹ kán kó rẹ̀wẹ̀sì ọkàn bá yín. Jìnnìjìnnì ló bá wọn. Jìnnìjìnnì ń gbá wọn. Gbogbo bá ṣe wá ń ṣe kàbàkàbà, gbogbo ẹ̀ là ń gbọ́ tààrin wọn. Tẹ́lẹ̀mí bàbá ń sọ̀rọ̀ báyìí, a mọ̀ pé ó síìkì, pé ó nídìí kan lọ gbé, kan lọ tọ́jú ẹ̀. Ẹ ní láti sọ fún àwa gbogbo àwọn èèyàn, gbogbo àgbáyé ń rí yín, à ń rí yín o. Ṣùgbọ́n àdúrà máa fi ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́ gbogbo ilé, ẹ bá mi dúró ti olówó Èkó. Ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ má yẹ kó sú yín. Ọlọ́run á tún ti àwọn àrọ́mọdọ́mọ tí yín náà, Ọlọ́run á tún ìgbésí ayé wọn ṣe. Wọ́n ti kó wa sínú òkùnkùn. Àsìkò dẹ̀ ti tó tí gbogbo wa máa túká ní gbogbo wàhálà yẹn, àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí, olórí burúkú ni gbogbo wọn. Wọn ò lóore tán fẹ́ ṣe fún wa, olè ni wọ́n, olè kidnapper tí wọ́n gbọ́n jọ àwọn tó ń gbé èèyàn pamọ́ lọ. Ẹ mọ èèyàn tó kidnap ni, ẹ máa rí wọn tó máa tó wọ aṣọ white tó instead kan wá iṣẹ́ ṣe, ìjọ ẹ kó ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́, wọ́n máa wá mérekù.
Tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kan ni o, nǹkan kan bẹ tó ń rú mi lójú o.
Ok. Ok.
Ẹ kálẹ́ sà, ẹ kú ètò.
Ẹ kalẹ̀ bọ̀ṣẹ́ mọ̀ nípa ètò wa, nǹkan tá a máa ń ṣe ń bí ni a máa ń sọ
À ń gbẹ́tò.
Mo understand ẹ, mo ti ń follow yín tipẹ́tipẹ́, so ètò tí mo dẹ̀ enjoy gan ni.
nípa. Ok, ẹ ṣe.
So nǹkan tó ń fún mi ní headache látọjọ́ ẹ̀, so lórí program yìí ni pé ó ní nǹkan kan tí mo ti gbọ́ tí àbí tí mo think nípa àwọn wáàsí tá ti máa ń gbọ́ tẹ́lẹ̀ nígbà tó yẹ ó ti yéèyàn bọ̀ kí nìyẹn ń dà mí ní ọkàn rú gan ni pé bàbá oníwàásí àgbáyé, mo gbọ́ wàásí rẹ̀ lọ́jọ́ kan tó sọ àwọn ọ̀rọ̀ kan yìí pé tó bá di àwọn time kan, as in bí time ṣe ń rí ní àsìkò yìí, ẹ̀ ó ti fi àwọn ó sọ àwọn nǹkan yẹn pé tó bá di àwọn time kan, nǹkan á máa rí bẹ́ẹ̀. Nǹkan yẹn ó ti sọ tipẹ́ o. So nǹkan yẹn ó ń dọkàn mi rú ìsìn débi pé nǹkan tí mo ń gbọ́ gan, mo ní interest ní kinní yìí gan, even though débi orúkọ mi, orúkọ Muslim tí wọ́n fún mi, Àfíìs ni. Èmi náà ti bímọ, mo ti fọ́ mọ́ mi lórúkọ, but mo fẹ́ change ẹ̀. So but kinní yẹn ó ń jẹ́ nǹkan tó tún ń bọ̀ ń confuse mi pé but ṣé tí kinní yóò bá real, ṣé àwọn nǹkan tí wọ́n dẹ̀ sọ nígbà yẹn, ṣó dẹ̀ possible kó sì máa ṣẹlẹ̀ bó ṣe rán ṣẹlẹ̀ yìí níwọ̀nba?
Ok.
So kinní yẹn.
Nǹkan tẹ́ ń sọ ni pé wọ́n ti ń sọ pé tó bá dásìkò kan, àwọn nǹkan kan máa máa ṣẹlẹ̀, àbí pé bóyá àwọn nǹkan yẹn ló ń ṣẹlẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ wọ́n kàn wọ́n mọ̀ pé ẹ mọ̀.
Ẹ̀yìn ms bàbá ẹgbẹ́ àdìsí ibi tá ànábì ti ní Islam dàbí ejò tó jáde látara àpáta, tó ti yé yín, so kó fi lè yé wọn dáadáa báyẹn tí yóò padà wọlé padà.
Ẹ kí n gbé àdìtì yẹn jáde kí a kàn sáré kà fún yín.
Ẹ yòó káfí kà káfí nárí tọrọ fún wọn.
A sì máa ṣe orúkọ ìtumọ̀ orúkọ olówó Èkó ẹjọ́ níjọ́ tẹ bá tó ráyè kẹ́ ṣètò orúkọ, ó máa sọ túmọ̀ orúkọ.
So ibi tí ọba Ṣọlá sọ yẹn ní Sunan Ibn Majah 3986. So Muhammadu náà ó ti predict ẹ̀ lóòótọ́, ó ní Islam máa parẹ́, bó ṣe wá náà ló ṣe máa lọ. Dá ẹni ẹ lóhùn, ìyá wa, lè gbóhùn sókè so ká lè máa tẹ̀síwájú lọ.
Hey, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà. Ẹ wo, in fact, mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ because nǹkan tí mo tiẹ̀ ń gbọ́ lálẹ́ yìí, ó jẹ́ surprise fún mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò mọ̀ nípa program yìí beginning.
Ẹ jẹ́ kó sáré dá ẹni yẹn ló tàn sóò kan lè bọ́ sọ́dọ̀ tí yín mà.
Okay.
Ẹ̀gbọ́n ọ̀yá ms.
This Sunan Ibn Majah 3986. Only it was narrated from Abu Huraira that the Messenger of Allah said,
Muhammadu sọ fún wọn pé
Islam began as something strange
ó ní Islam bẹ̀rẹ̀ bí nǹkan àjòjì
and it will go back to being strange.
Ó ní ó dẹ̀ máa padà sí nǹkan àjòjì.
So glad tidings to the strangers.
Ìyẹn tó máa jẹ́ bí ìròyìn sí àwọn àjòjì.
So ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ yẹn, so àwọn náà mọ̀ pé ìjọ kan, ẹ mọ̀, tí irọ́ bá pẹ́ títí títí tí
Mo wà pẹ̀lú òtítọ́ wá bà.
òtítọ́ máa bá a. Ṣé ẹ rí àwọn tó kọ́kọ́, wọn ò mọ̀ yí pé ó máa yá kíákíá báyìí ni. Ṣé ẹ get? Ọlọ́run tẹ̀ ló ní kó tètè yá kíákíá báyìí, torí ká ló tún pẹ́ jù báyìí lọ, nǹkan tá à ń sọ yìí kọ́ la bá máa sọ. Tẹ́ ẹ bá wo gbogbo ilẹ̀ Yorùbá,
Ó máa worst jù báyìí lọ.
àwọn Fúlàní yẹn ti spread sí everywhere. Ṣé ẹ get?
Ó máa worst jù báyìí lọ real.
Ó máa worse gan.
Ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́, ẹ̀kọ̀ọ̀kan, à ń gbọ́ yín. À ń gbọ́ mi, ẹ jọ̀ọ́.
So wọ́n ti spread wọ́n ti spread sí everywhere. So gbogbo nǹkan tí wọ́n ń try láti ṣe ni pé wọ́n ò mọ̀ pé kíní yìí máa yá báyìí. So bọ́n ṣe wá rí i pé, ah, iṣẹ́ yìí ti fẹ́ já o, iṣẹ́ yìí ti fẹ́ já, wọ́n wá wò pé ẹ jẹ́ ká yètè fún wọn ní ṣẹ̀ríà, ẹ jẹ́ ká fún wọn ní ṣẹ̀ríà, kán lè fi ṣẹ̀ríà, kán lè fi pa àwọn tó ń sọ̀rọ̀ yẹn.
Yeah, mo ń gbọ́.
kán lè fi pa wá lẹ́nu mọ́.
Ẹ wo, ogun máa Ogun máa bá mi dá ọ̀wọ̀ fún yín.
So Islam irọ́ lásán ni.
So ogun ò ní bínú yín, Ifá ò ní bínú everybody. So kíní yẹn ó ń dọkàn mi rú gan.
Àṣẹ.
So bí mo dẹ̀ ṣe gbọ́ yẹn, everything ti clear.
So ẹ lọ ẹ lọ change orúkọ yín, kẹ́ change orúkọ àwọn.
So ó ti clear. Ìbàjẹ́ yẹn ti dẹwà tipẹ́tipẹ́. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, brother mọ́ mi.
Alright.
Alright. Ẹ ṣé gan, dàbọ̀.
Ó dà.
So ìyá wa, ẹ gbóhùn sókè.
Ms ẹ lè gbé Sahih Muslim sí 146, ìyẹn ṣàlàyé bíbá dáadáa. So ẹ tẹ̀síwájú, ìyá wa.
Ẹ̀hẹ́n, yes sir, bàbá mi. So nǹkan tó ṣẹlẹ̀ pé mi ò really mọ̀ ń pa program yìí, mi tiẹ̀ bá pàdé lórí TikTok. So ẹ̀gbọ́n mi kan wá pè mí lénìí, ó máa ń follow yín, Kazeem Àjàlá. A wá ń sọ̀rọ̀ nípa Ramadan torí ẹ̀gbọ́n mi yìí, tẹ́ bá rí bó ṣe gbé Islam sórí nígbà tó wà Nàìjíríà kó tó di pé ó travel lọ sí Amẹ́ríkà. Ẹ mọ̀ ọ́n tẹ́ pé ẹ̀sìn yé dáadáa ni, ó tẹ̀ máa ti bá mi ń fagun pa ìwọ kìnnì kan. Bàtà wá ń sọ̀rọ̀ lé ní ìmọ̀ ànàpà ẹ̀gbọ́n, ṣé ẹ̀ ní ṣe Ramadan give away, bóyá kí n ra rice, kí n pack nǹkan kan bá ní à da tipẹ́tipẹ́ mà làwọn òṣè yẹn mọ́ lọ́dún yìí mọ́ o, kíní kan kìnì kan. Mo ní kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ṣe? Á ní à àńlá tẹ́yìn pé yín máa ń ṣe bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Èyí tá a fi sọ̀rọ̀ ẹ̀ ní èní á tó 5 hours. Wọ́n sì ó ní mi gbọ́dọ̀ pa o, kíní kan tí data mi tán, wọ́n ti àti ṣe data ní kí àwọn ọ̀ṣàfà máa ní níbo lẹ ti come across gbogbo nǹkan tẹ́ ń sọ tẹ́ ń gbogbo identify tẹ́ ń fi á ní ọ̀ṣàbẹ̀sí sọ̀rọ̀. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti dá link program, wọ́n ti dá bò mí lórí Messenger pé kí n lọ sí kinní yẹn, kí n lọ click ẹ̀, pé kí n ọ́ ṣàlàyé a lot. Èmi tẹ̀ ti sọ fún wọn pé à ẹ tọ́ra sàrà fún láì o, Allah is Allah, ní kí ni Allah kìíní kan mo ọ́ ṣàbẹ̀rẹ̀ tí ń sọ gbogbo ẹ̀. Mo ní bọ́tẹ́mi náà wá jókòó tí mo wá ń wò, mo wá click lè program. Àtọ̀sán ni mo ti ń lọ, mo ti click lè program, mo wá ń watch gbogbo èyí tẹ́ ti post, mo ṣáà ń watch gbogbo àwọn nǹkan yẹn. Gbà tó wá di, mo wá fi sí notification pé tó bá ti bẹ̀rẹ̀ live kó notice mi, notify mi. So mo ṣáà wá bọ́ síbẹ̀ lálẹ́. Gbogbo bí mo ṣe wá ń gbọ́ tó ní kálukú ń sọ̀rọ̀ àtàwọn tó wà engaged tó ń ṣáà, I was like, ṣé mo kí nǹkan kókò strange because táyé pé nǹkan táyé pé wọ́n ti sọ fún mi láti bí last month, màá ní "Ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn kinní kan." But ìgbà tí mo wá wá sórí live lálẹ́ yìí sí gbogbo nǹkan tí mo wá ń gbọ́, ẹ mọ̀ bí kókó máa reset brain èèyàn. Ẹ mọ̀ bí pé ó dà pé àti lọ sí school ti pẹ́ ẹ̀ tàbí ṣètò bí kò wá máa tún nǹkan yẹn kà yẹn mọ̀ kó máa dà pé kíní yìí mo ti kà á rí, bó ṣe wá ń rí lójú mi nìyẹn. It's not that pé mo rí, because I don't èmi àtàwọn ọmọ mi gan la jọ ń gbọ́ program yìí lálẹ́ tí yẹn sọ pé, "Àmọ́ mi, is this thing real? Is it true that nothing in the Muslim religion, this and that?" I don't know. Èmi gan ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni o. So we have to be very careful. Ọmọ yẹn sọ pé, ah, tí brother mi yẹn insist pé ṣe mo wá béèrè lọ́wọ́ brother mi pé, okay, kí lẹ wá believe nínú ẹ̀? Wọ́n ní àwọn believe lórí Elédùmarè because Elédùmarè lọ́ba tó dá ayé tó dá ọ̀run. Wípé ṣègbè mi gan mọ irú ẹ̀dá tí mo jẹ́ náà, because èmi tí mò ń sọ̀rọ̀ yìí, we are born in Muslim way, ṣe to understand. Ìgbà tó ṣàwáyá àwọn problem kọ̀ọ̀kan ṣáà, ẹ mọ̀, Ọlọ́run ṣàánú wa ṣáà. So wọ́n wá sọ pé no normal, kí n má sọ̀rọ̀ jù, mo wá bí ọmọ mi kan. So ọmọ yẹn mo wá sick, ọmọbìnrin. Ìgbà tí mo wá sick, so ọmọ yẹn tó bá ti di ní exactly 12, ó máa ké wọ 6 o'clock ni, ó dẹ̀ máa ranjú mọ́ ẹni ọ̀nà, ó máa fọwọ́ sẹ́nu. So àwa wà worried pa kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Mọ́mísì mi dẹ̀rẹ̀ yá ńlá òyà kẹrin mi. Èèyàn kan wá wọlé pé, à, ọmọ tẹ́ wọ́n ń ṣe báyìí, ẹ ṣe lọ mọ orí ẹ̀. Mo ní kí ló ń jẹ orí? Ṣé ẹ máa so ẹ máa fi cement lẹ orí ẹ̀ ní ọba ní no, pé wọ́n máa ń mọ orí ọmọ. Ok, ọba lọ ṣe pé oh jà, ọba lọ pé bàbá tó máa mọ orí wa, which mo ṣáà rí wọn tó kó gbogbo nǹkan yẹn dé tán. So bó ṣe kó dé yẹn, ọmọ mi wọn baby baby ọmọ àti ṣe súnmọ́ gbà yẹn ṣá baby ọ wá ṣáà ń dífá yẹn, àwọn kinní black black yẹn, wọ́n ń dà, wọ́n ń dà, bó ṣe ń dà ó ń jábọ́. Bàbá yẹn wá ń ṣe à má pè mí ní onírọ̀, má pè kinní kan lékè. Bàbá yẹn kí fá yẹn, ó wọnú fá yẹn lọ. So ńgbà tó wọnú fá yẹn lọ, ọ wá dá fá ọmọ yẹn, ọ wá sọ fún mi pé, ah, òrìṣàbùnmi lọmọ yìí. Oh God, bá ń bomi wá, give me water. Pé òrìṣàbùnmi ni ọmọ yìí, Wípé ah, ó jẹ́ ọmọ tó jẹ́ wípé nígbà tí mo wà ní oyún ẹ̀, mò ń ṣe àwọn ìpèsè òótọ́ dẹ̀ ni, because ilé alágbọ̀n mi máa ń lò, màmá yẹn máa ń yíwọ́ padà pa, ó yá ó yá, lọ ṣe báyìí, lọ ṣe sàárà, lọ ṣe báyìí, borí ṣe gbáṣà o. Èmi ṣáà ṣe pé wo kí ṣáà bí èmi tí bá fẹ́ ṣe gan, máa sọ fún mọ́mísí mi, mọ́mísí mi máa pa tó bá yẹ pé kó ṣáà ti bí wẹ́rẹ́, àwọn máa ṣe pé tó bá yẹ pé kò ṣe pé ọmọdé yìí nífẹ̀ẹ́ mi ni, ọmọ yìí máa ti padà láti ìjọ yìí nǹkan kò báyẹn ṣá. Bàtọ́ wá ṣáà sọ bẹ́ẹ̀, tó wá ṣáà bó ṣe wá kí ọmọ yẹn, ó wá dá wọn lóhùn. Ọmọ baby, ọmọ tó ti tó 1 month, it's not two, kò tó up to 2 weeks. Bó ṣe pé ní Òrìṣàbùnmi báyìí, ó ní in fact, mo lè wáyé pé mo lè gbé fọ́tò baby yẹn wá sórí live show báyìí ni. Ó wá ti jọ àgbàlagbà, ẹ mọ̀ bó ṣe ṣe yẹn, ó wá mọ́ lólólólólóló, ọmọ kékeré. Bó ṣe wá kì í tó ṣe gbogbo ẹ̀, bàbá yẹn wá ṣáà sọ fún apá pé Òrìṣàbùnmi lọmọdé, pé táwa dàbọ̀ pé a lè máa pè lóríṣàbùnmi, a lè máa pè ní Olúwa ló bù mí, pé ọmọ ọ ṣáà dífà wọn ṣe gbogbo ẹ̀, pé even though gan pàápàá pé èmi gan fà lára mi, ṣé mi mọ̀ pé ọmọ ẹgbẹ́ mi ni mo bí ni kọ̀ọ̀kan. Ọ ṣáà sọ̀rọ̀ gan. So látìgbà yẹn, so ọ̀dọ̀ mọ́mísí mi yẹn dẹ̀rẹ́, ọ máa ń ṣe ìṣẹ̀ṣe níbi, ọ máa kí ló máa ń pa àwọn pípì, ọ máa ń ṣọ̀ṣun. Tó bá ti wá ń kọrin yẹn, ọmọ baby á máa ké ni, á máa ké ni, kí lélẹ̀. Tá bá ti wá gbé débi iwájú bẹ̀rẹ̀ báyìí, ó máa dákẹ́ ni, ó máa ṣe gbogbo ẹ̀. Bá sọ pé ọmọ tí mò ń sọ yìí, bí mo yẹn ń sọ̀rọ̀ live yìí, ó ti jí, ó ti sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti jí, ó dẹ̀ wá káwọ́ lé mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So láti ìgbà bọ́dà mi tí mo wá sọ fún mi, tí mo sọ fún yín sí pé ó jẹ́ kí n mọ̀ nípa program yìí, mo wá pè wọ́n tó wà wọ́n sí nígbà pa báyìí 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 máa ṣe ní à nísìnyí nǹkan tí báwọn ti sọ fún mi pé kíní kan kíní kan, pé àwọn lálàá pé à, mo ní no problem, torí bọ́dà mi yẹn nífá kó tó di pókó Nàìjíríà. Èmi ò dẹ̀ believe gbogbo lórí gbogbo nǹkan báyìí pé ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tẹ́ kó sáwo kíní kan kíní kan tó bá tẹ̀ ṣó máa ń rùn, èmi ò láì gẹ̀. So ọmọ ajé kó máa yé wa pé ṣé èmi gan mọ̀ yín pé èmi gan àyàfà ní àyàfà lọ́dọ̀ bàbá Khalid, bí màá gbé gbà torí jẹ́ bùláwa. So I was just like, well, aṣáṣá àwọn ọ̀nà títí tó yẹ ká ṣiṣá. So ẹ̀bọ̀n gbàgbọ́ tí wọ́n á sọ gbogbo ọ̀rọ̀ yìí lálẹ́ with the one àtẹ̀gbọ́n mi ti ṣàlàyé fún mi, I was just like, ẹ mọ̀ bí pé kéèyàn máa ka, kéèyàn máa pé mọ̀ bí pé kéèyàn máa ṣíyàn ní ọpọlọ. So gbogbo nǹkan yóò dẹ̀ ti mo tún wá ń tẹ̀ láti follow gba àwọn tó wà lórí gbà, mo tún wá rí pé kíní máa rí i, kíní máa rí i. Àkọ́dá sí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí live show yìí, kò sí pé bóyá ẹgbẹ́ òde fásọ̀rùn àbẹ ìṣègbè ẹ̀mọ̀tá máa níyà àwọn oníṣẹ̀ṣe lọ kó ẹ ti gẹ́ẹ̀tì nǹkan tí mi ń sọ. Àní gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kíní yìí, kò ṣe bóyá pẹ́ni tí ìmọ̀ òye, tí ìmọ̀ òye. So I have a lot to say, but ó kàn ń ya, ó kàn sì jẹ́ imagination lójú mi. I will not lie to you, because I was like, mi kì í request live show, I only watch and left. Ṣe ti understand?
Késekése lè fi èyí ṣe gbọ́.
But this I have to pour my mind out. Even though God brother mi gan wà lórí live show, àwọn gan mo kọ́ mo máa imagine pé so ó sì ń yà mí lẹ́nu ṣá. But nǹkan tí mo fẹ́ sọ ni pé ọgbọ́n àti òye tẹ́ fi ń tọ́ wa sọ́nà yìí, Ọlọ́run nípa làákàyè yín.
Kò sí wàhálà.
Sọ Ọlọ́run adé ọba àmọ́lẹ̀ ni ó yẹ yín, ẹ̀hẹ́n, ọba á tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùnkùn fún gbogbo wa lójú, á tàn mọ́lẹ̀ sí. So ẹ kú ètò sà.
Ẹ ṣe gan bọ́ kẹ́ ẹ tó lọ, ọkọ yín yẹn, ṣé kìí ṣe Dr. Khalid? Èèyàn kan ti wá bí Dr. Khalid, ṣé kìí ṣe òun ṣá?
No, ọkọ mi kì í ọkọ mi tẹ Dr.
Òun kọ́.
Khalid kọ. No.
Ah, kò gbọ́dọ̀ jẹ́ Khalid, kò gbọ́dọ̀ jẹ́ Khalid eléyìí.
Mo rí Dr. Khalid yẹn tó ń sọ kátikàtì. If you cannot belong, then you park yourself one side. Ó ní máa sọ kátikàtì, ẹ ti understand. Èrò pọ̀ lórí live show yìí tó ń wò yìí.
In fact, tí àwọn èèyàn táwọn èèyàn bá lè pàdé Khalid yẹn tán bá lè, wọ́n lè fún ní ọrùn níbi tí wọ́n mí ní.
Some may not request. Ẹ fi yẹn sílẹ̀ jàre. Ẹ mọ̀ pé àwọn ẹlòmíì kọ̀ wà ọkọ̀ wà gbéyàn
Níbi tí wọ́n mí ní ẹ̀sìn.
Kò jẹ́ Ọbaṣọlá kò ń ṣẹjọ́ Khalid náà.
lẹ́nu jò.
Ms ẹ sáré ẹka bíbá eléyìí ló tẹ̀lé tẹ̀kan yẹn.
So only it is narrated on the authority of Ibn Umar that the messenger of Allah said,
Ibn Muhammadu ṣàlàyé fún wọn pé
"Verily, Islam started as something strange,
Muhammadu ní tòótọ́ Islam bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan àjòjì.
and it would again revert to its old position of being strange,
Muhammadu ní Islam máa padà sí ààyè ẹ̀ bó ṣe wà tẹ́lẹ̀, bó ṣe wá bí nǹkan àjòjì.
just as just as it started."
Pẹ̀lú bó ṣe bẹ̀rẹ̀, ó máa padà sí bó ṣe bẹ̀rẹ̀.
And it will recede between the two mosques just as the serpent crawls
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó ní Islam máa wá padà, ó máa ìdé padà, ìpadà sẹ́yìn máa bá Islam, á wọlé bí ejò máa ṣe ń rá wọnú ìsà ẹ̀.
Crawls back into its hole.
Á wá kú, wọ́n wá padà di mọ́ṣáláṣí méjì bí Islam máa padà sí. Muhammadu ti predict ẹ̀.
Mọ́ṣáláṣí méjì yẹn gan, wọ́n sì máa padà sin ẹlẹ́dẹ̀ ńbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Nílẹ̀ Yorùbá kò tiẹ̀ ní sí mọ́ṣáláṣí kankan.
Àwọn òní ní mọ́ṣáláṣí.
Nǹkan tá a kà ń sìn fẹ́yìn òun ni Sọ̀yí Muslim 146, Sọ̀yí Muslim 146, fún ẹni tó ń béèrè reference ẹ̀. Sọ̀yí Muslim 146, ẹ̀yin náà ẹ lọ ẹ̀kọ́ lẹ̀. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣe gan ìyá wa, Islam irọ́ lásán ló wà ń bẹ̀, wọ́n kàn scam àwọn èèyàn ni. So àṣírí dẹ̀ ti tú. Mo mọ̀ pé àwọn tó ń wá yẹn náà wọ́n ń jàporó ni. Ìgbà díẹ̀ náà dẹ̀ ló kù. So ibo tẹ ibo ládé náà yẹ ká níṣó ńlẹ̀, àwọn èèyàn kan ń bá wa lọ, wọ́n ní ká níṣó ńlẹ̀.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ bàbá mi ẹni tó ẹni pé mi ìgbẹ́ lókè. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ bá ń gbọ́ gbogbo wa. Ìyá mi, mo bá yín dúpẹ́, ọmọ náà ló mọ yín lójú. Tí a bá wo nǹkan tó a bá wo nǹkan tó ń ṣe nísìn, ẹ̀yin gan fúnra wa ń sùn yẹ ká kó ti máa yé wa nílẹ̀ Yorùbá.
Ṣé Èdùmàrè.
Nígbà tán náà fẹ́ gbé ṣàríà wá sọ́dọ̀ wa lórí apariwo ẹ̀ náà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Kánò, àwọn ẹni ẹlẹ́ni náà gbàwẹ̀ tán ń jẹ oúnjẹ wọn jẹ́jẹ́jẹ́. Wọ́n dẹ̀ lọ àwọn aṣùbàbà àbùnà pè bí sírísílà àbùnà pè wọ́n. Wọ́n dẹ̀ lọ kó àwọn ẹni yẹn. Wọ́n dẹ̀ lu àkíyàn máa wọ bí mo lè dàgbà tó ń sìn kí máa jó oúnjẹ mi láì bá ẹgbàá rọ. Kán dẹ̀ rán àwọn aṣùbàbà sí mi, kán lù mí bí ejò àìjẹ. Báwo mo ṣe fẹ́ níwájú àwọn ọmọ mi? Olówó ìtẹ̀lé rẹ̀ òtọ́ di olówó Èkó nígbà tó máa ń fún mi ní ẹgbàá níwájú ọmọ mi. Nǹkan tí àwa ń pariwo fún yín ni wípé àwọn asínwín tán sọ pé wọ́n ń gbé kinní bọ̀ lọ́dọ̀ wa, tán ní kinní náà fẹ́ máa lò ó fún. Irọ́ náà fẹ́ fi pa fún yín, ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ jọ̀ọ́ ẹ má gbà o. Bí wọ́n ṣe máa gé ọmọ Yorùbá lápá lẹ́sẹ̀, táwọn máa sọ̀kò fáwọn obìnrin olóbìnrin tó ní pé ó họ́sùn káàkiri, gbogbo àlà họ́sùn káàkiri. Wọn lóbìnrin, ọkùnrin máa réèpù ẹ o, wọn lóbìnrin yẹn ló ṣàgbèrè, wọn á tún sọ̀kò fóbìnrin yẹn pa tí ò sí nínú àṣà wa. Ẹ jẹ́ ká fi ti Kánò yẹn sìn, torí pé wọ́n ń gba àwẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni tẹ́bi ń pa tán, wọ́n ń ṣe mùsùlùmí. Wọ́n dẹ̀ lọ kó àwọn ẹni yẹn. Ìjọba Nàìjíríà dẹ̀ lajú ẹ̀ kalẹ̀, ó dẹ̀ ń wò wọ́n. Gbogbo nǹkan tí àwọn mùsùlùmí Yorùbá ń ṣe ń sìn ni wípé bí nǹkan táwọn léwó Èkó ń sọ, wọn ò tí ì pọ̀ tó ní o. Àdẹ̀dẹ̀ jẹ́ ká mọ nǹkan kan. Tí irú ẹ̀sìn bá lọ gbilẹ̀ lọ́dọ̀ wa, ọmọ Yorùbá ẹgbẹ́ wa ló máa pa wá o. Kí ló máa wá ṣẹlẹ̀? Àwọn wèrè Fúlàní wọ́n wá bẹ̀rẹ̀ sí í jọba lé wa lórí, torí wọ́n máa pa àwọn ọba wọn láwọn ọba wa ọ̀dà. Ẹ̀rí bí sọ́mọdé wọn láwọn ò lè dọ̀bálẹ̀ fọba mọ́. Wọ́n lọ́ba wa, àwọn àṣà wa ò dáa. Tó ẹ jẹ́ á ronú, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ àwọn ètò yìí, àánú kẹ́ gbọ́ lásán. Kẹ́yìn náà kẹ́ bẹ̀rẹ̀ láti ilé yín. Ẹni tó wá ń gbọ́ ètò á bẹ̀rẹ̀ ètò, á bẹ̀rẹ̀ ìyípadà ẹ̀ nínú ilé ẹ̀ díẹ̀ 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 tá a fi ràn gbogbo wa. Ìyẹn ló ń fi yé wa wípé kì í ṣe nǹkan tó yẹ ká jókòó tó ẹ̀yin èèyàn mi. Àwọn tó wà ní Kánò ń sìn, oníkálukú ń sìn, tẹ́bi bá ń pa ń sìn, ó máa lọ tilẹ̀kùn mórí ni. Ẹni tó ń tó ẹ wá fi yé mi, báwo lò ṣe òṣè nípọ̀ nínú ìran? Ẹni tó ń jẹ́ sìn tó fi rán ọmọ ẹ̀ lọ sí skul tí wọn lè jẹun lọ́sàn-án, báwo lẹ ṣe fẹ́ kẹ́ni yẹn tí ò ní dolóṣì láyé? Ẹni tí ọmọ ẹ̀ yẹ kó lọ sí skul, ẹ wá níran àwọn Haúsá pé ṣiṣẹ́ ń kù wọ́n lẹ́nu, ṣiṣẹ́ òṣè ń kù wọ́n lẹ́nu nígbà tó jẹ́ pé gbogbo wọn, àwọn ọmọ tó ń bí wọn ò ní wọ bàtà, wọn ò ní wọ gbogbo ẹ̀. Ẹ̀dẹ̀ nínú ìran bẹ́ẹ̀ yẹn ló kún ẹ fẹ́ kó wá sílẹ̀ wa. Bàbá kan wọn ló jẹ́ Muyika Akíntọ́lá, ó gbé ọjà tó yẹ kíyàwó ẹ̀ kó tán lọ sọ́jà, ó gbà á mórí, ó sọ pé dandandan àfi táwọn bá ọjà àwọn máa gbalẹ̀ wa sáà ni àwọn kó gùn bọ̀. Ẹ jẹ́ á ronú, gbogbo ọmọ Yorùbá, torí tó bá délẹ̀ tán, apá ò ní ká o. Èmi pẹ̀lú yín, àwọn tó tẹ̀ máa ń jìyà ìjùlọ àwọn èmi pẹ̀lú yín sáà jẹ nǹkan kan sínú yìí. Ṣẹlẹ̀ àwọn tó jẹ nǹkan wọ́n á escape o. Torí mi tó máa ní èèyàn jẹ fùfú nìkan ni mo lè jẹ. Ṣùgbọ́n àwọn kan wà tán ní agbára. Àwọn tí à ń takò yìí, ta ni wọn ọ̀dà yìí, àwọn ló máa gbèjà wa o. Torí gbà tí ìjà ṣẹlẹ̀ táwọn Fúlàní jà nínú igbó lọ́jọ́ náà lọ́hùn, ní tere ìjìtere tán sì mọ̀ tán lè ta bọ́ra wọn náà wọnú igbó lọ bá wọn o. Àwọn tó ń ké pè wá sí wèrè yìí, wọn àwọn àlùfáà yóò jáde ọ̀pẹ̀ lálùkùránì tán náà mọ̀ o. Ẹ jẹ́ á ronú ká mọ̀ nǹkan tá à ń ṣe kò nígbà yín lákòókò.
Ẹ lè sì lè máa kàlùkù ráyìn. Ẹ ṣé gbogbo yín, ẹ ṣé o, ìyín ò ní bàjẹ́ gbogbo èèyàn. Bàbá mi champion, bàbá ọba mo ṣáà kí gbogbo ní ms bàbá, ẹ ṣé gan ni.
Alright, ẹ ṣé gan. Èèyàn mo gbọ́ tí èèyàn kan sọ pé kán sọ fún ìyá wa pé ó wà nù Quran pé kí ọkọ wọn nà wọ́n. Wọ́n lè máa gbọ́ rí. Àbí ìyá wa mọ́ dára ṣe gbọ́ rí?
Mi ì gbọ́ rí sà o, ń gan mo start láti reply mi ì gbọ́ rí o pé kọ́kọ́ ó tiẹ̀.
Ah, ó wà nù Quran 4 verse 34, ó wà níbẹ̀. Allah ní tí ẹ bá ti ṣe ọkọ yín àbí ó kàn fura sí yín, ó ní kó fún yín mórò. Ó wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, yes, bẹ́ẹ̀ ni, fáàzì yẹn wà níbẹ̀ wípé tí wọ́n ní ẹ̀mẹ́ta gan ni.
Ẹ ti gbọ́ rí. Mm-mm, alákọ̀ọ́kọ́.
Ó ní Alákọ̀ọ́kọ́, ó ní kí kó nà wá ní ẹsẹ̀ ọ̀tún àbòsí rádàṣá. Ó ní ẹlẹ́ẹ̀kejì, ó ní kó má jẹ oúnjẹ wa. Ó ní ẹlẹ́ẹ̀kẹta, ó ní kó má sùn mọ́ wa.
Yín lẹ́sẹ̀ o, ṣáfà ló sọ bẹ́ẹ̀ fún yín.
Ó wà ní Quran náà.
Ó ti ok, ms lè ṣe fún yín ibi
Ayé
Wọn wọn fẹsẹ̀ sílẹ̀ kò fẹsẹ̀ rẹ̀.
akẹta fún wa kò ní kọ́ náà yín lẹ́sẹ̀ o.
Ó ní kó fún yín múrò tààrà ni. Ó lè jẹ́ blow, ó lè jẹ́ ó lè jẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdá.
Ẹ ṣé mo
Anything tọ́wọ́ ẹ̀ bá ti gbà.
ṣé wá rí kó tó kí tó gbàgbé sà, ó wá ní kankan bẹ́ ṣe ń ṣe, bẹ́ ṣe ń sọ̀rọ̀, bí ẹ ṣe ń dáàdì yẹn ṣe ń analyse ọ̀rọ̀ ń sìn ni mi ì mọ orúkọ page ẹni yẹn, but máa yẹn, dáàdì yẹn náà bíi onífá, wọ́n máa ń wọ white white, wọ́n ìjọ Ọ̀rúnmìlà kínní kan ṣá. Yes, I think I follow the kínní ìjọ Ọ̀rúnmìlà kínní kan ṣá. Wọ́n ní temple, mo máa ń follow wọn, but mo máa ń láì bọ́ ṣe máa ń ṣe kinní wọn yẹn tó bá ń ṣe máa ń wò. Ẹ mọ̀ pé èèyàn kan wá bú máa yẹn nígbà tó ń ṣe live pé wèrè oníjẹkújẹ, ó ṣàbú bàbá yẹn. Bàbá yẹn wá sọ fún wọn nínú ó ṣe live video again pé òun ò ní bú, òun ò ní bú yín, òun ò ní bú ẹ padà, Muhammadu yín lolo. Ó ṣàìmọ̀ ó bú Muhammadu pé Muhammadu yín ló ní kinní kan, Muhammadu yín yìí ní bú ẹ̀yìn àfà, Muhammadu yín ní ọ̀nà ọmọ kinní kan ló ń kó kóńdó báyìí. Bàbá yẹn ń sọ bẹ́ẹ̀ ní ìgbà yẹn. So ìgbà tó wá yá, bàbá yẹn wá ti padà jáde sí live video pé àfáà kan tí òun forúkọ bo àfáà yẹn láṣẹ pé bọ̀ àfáà tó yẹ pé ó understand, òun dẹ̀ bọ̀ fáfáà yẹn pé nǹkan kan ṣá bọ̀. Nǹkan tá bàbá yẹn dára ìsọ bẹ́ẹ̀ ni pé bàbá yẹn náà accept ìṣẹ̀ṣe yẹn. Ẹ ti understand sir, pé bàbá yẹn ti bẹ òun, àfáà yẹn ti bẹ òun wípé òun dẹ̀ ti òun ti gbà pé kóun má bínú kankan. So òun ò kọ́ nǹkan tóun sọ jẹ́ o, Muhammadu yín ní ẹ mọ̀, ó fẹnu bàjẹ́, fẹnu ṣe mọ̀ ọ̀dà mọ̀ pé sí ó dàbí kọ́kọ́ kí.
Tẹ̀síwájú, ms.
Alright, ẹ ṣé gan.
Ẹ dákun, ẹ bá wa gbá àwọn àáfàá wọlé.
Ẹ ṣé gan mà. So ẹ lè bá wa dúró ìsàlẹ̀ ní máa bá wa lọ.
Yes. Fine.
So nǹkan tá a fẹ́ kà bí ni wọ́n sọ̀rọ̀ nípa blood money. Blood money yìí wọ́n tún wá kọ́ sínú Quran. A ti mú oríṣiríṣi references wá kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo nǹkan tó wà nínú Quran pátápátá àwọn nǹkan àràbù ni, nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ ni. Allah tó ń reveal revelation fún Muhammad tí Muhammad pè ní revelation, gbogbo àwọn nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ ni wọ́n kọ́lẹ̀ ni wọ́n pè ní revelation fún Muhammadu. Ẹ ká wo àyà yìí, this is Quran 4 verse 92. A máa kà á, ó sọ̀rọ̀ nípa blood money. So a máa gbé hadith kan náà jáde, ó sọ̀rọ̀ nípa blood money. A wá lọ wò pé kí ni nǹkan tí wọ́n nígbà tí Allah tó fẹ́ gba ẹ̀jẹ̀ baba Muhammadu Abdullah lọ́wọ́ Abdulmutalib, kí ni wọ́n fi ra ẹ̀mí Abdullah padà? So ẹ ká kọ́kọ́ kà ó ní, "It is not lawful for a believer to unalive another except by mistake."
Wọ́n ní kò tọ́ fún Muslim kí ó pa Muslim àyàfi tó bá jẹ́ pé ó ṣèèṣì, kò mọ̀ọ́mọ̀.
And whoever unalive a believer unintentionally
Wọ́n ní Muslim tó bá pa Muslim tó jẹ́ pé láì mọ̀ọ́mọ̀,
must free a believing slave
wọ́n ní ó gbúdọ̀ dá ẹrú tó jẹ́ Muslim sílẹ̀
and pay blood money to the victim's family,
kó dẹ̀ sanwó ẹ̀jẹ̀ fún àwọn mọ̀lẹ́bí ẹni tí ó pààyàn,
unless they waive it charitably.
àyàfi tó bá jẹ́ pé bíi ti aláàánú.
But if the victim is a believer from a hostile people,
Wọ́n ní tí ẹni tí wọ́n ṣe nǹkan yẹn tó bá jẹ́ pé Muslim tó jẹ́ pé ó wà lóko ẹrú tó jẹ́ lọ́dọ̀ wọn tí wọ́n ń kanra,
then a believing slave must be freed.
Wọ́n gbúdọ̀ dá ẹrú Muslim sílẹ̀.
And if the victim is from a people bound with you in a treaty,
Wọ́n ní tó bá jẹ́ wọn Muslim náà tó jẹ́ pé ẹni tó wà lọ́dà ẹrú pẹ̀lú àwọn tí wọ́n jọ ní àdéhùn àjọṣe àdéhùn pọ̀,
then blood money must be paid to the family along with freeing a believing slave.
Wọ́n ní ó gbọ́dọ̀ san owó ẹ̀jẹ̀ kó dẹ̀ tó dá ẹrú tó jẹ́ Muslim sílẹ̀.
Those who are unable,
Àwọn tí wọn ò lè ṣe
let them fast for 2 consecutive months
ẹ jẹ́ kí wọ́n gbàwẹ̀ fún oṣù 2 tó máa tẹ̀léra wọn,
as a means of repentance to Allah. Allah is all-knowing, all-wise.
tó túmọ̀ sí pé wọ́n ti yí padà lọ́dọ̀ Allah. Allah ló mọ̀ jù, Allah ló gbọ́n jù.
Ẹ jẹ́ bá a power tap. Now, ẹ rí ọ̀rọ̀ blood money bí yìí pé kí ni blood money yẹn? Òun náà ni ràkúnmí 100. So ẹ ká lọ, ẹ ká wo nǹkan tí àdìtì yìí tí ó sọ, ká kàn kà á ráńpẹ́ ká tó wá lọ sí nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n fẹ́ gba ẹ̀mí Abdullah. Wọ́n ní it was narrated from Amir that the messenger of Allah said.
Ẹ bẹ̀rẹ̀ again.
It was narrated from Amir bin Shuaib that messenger of Allah said,
Àmì ìbú Shuaib ṣàlàyé pé Muhammadu ó sọ pé
whoever is unalived by mistake,
ẹnikẹ́ni tó bá pààyàn tó ṣèṣì tí ó mọ̀ mọ̀,
ẹ máa gbọ́, his blood money is camels in a 30 bint markad.
Wọ́n ní owó ẹ̀jẹ̀ tó máa san ní ràkúnmí.
Ẹ máa ka Wọ́n pín 100 yẹn ni wọ́n kọ́kọ́ sọ pé ó ní 30, that is
Á san ogún
30, a 1 year old she camel.
Àbí tó jẹ́ abo tó jẹ́ ọmọ ọdún kan.
Ẹ ti gbọ́ báyẹn, 30 she camel, then 30 a 2-year old she camel.
Á san Á san ogún náà, 20 àti 10.
Ó di 60. 30 ika, a 3-year old she camel.
Á tún san 20 àti tó ẹ̀hún ràkúnmí yẹn máa jẹ́ ọmọ ọdún 3.
Ó di 90 báyẹn, and 10 2-year old male camel.
Á dẹ̀ san 10 tí ọmọ ràkúnmí náà máa jẹ́ ọmọ ọdún 2.
Ó jẹ́ mélòó báyẹn? Ó jẹ́ 100.
100.
So 100 camels ni ẹni tí ọba tẹ bá tí mùsùlùmí kan bá ṣèṣì pààyàn tó pa mùsùlùmí ẹgbẹ́ wọn, á ní kó san 100 camels. Now amújáde nínú Quran, amújáde nínú Hadith. Ẹ ká wá lọ wò nígbà tí Allah tó fẹ́ gba ẹ̀mí Abdullah, kí ni wọ́n fi ra ẹ̀mí Abdullah padà? Ẹ ká gbé jáde. Ó wà nù Siratu Rasulullah. Eléyìí tí mo kà yìí ní Sunan Ibn Majah 2630. So ẹ ká lọ sí Siratu Rasulullah, ká lọ gbé jáde. So torí pé story yẹn ó gùn, so mi ò lè gbé gbogbo ẹ̀ jáde. Tẹ́ bá lọ wo inú Siratu Rasulullah from page 66, òun ló dé page 868 yìí. So page 68 yìí ni mo fẹ́ kà. So nǹkan tó kàn ṣẹlẹ̀ ńbẹ̀, ìgbà tí Abdulmutalib tó fẹ́ bímọ, Abdulmutalib ni bàbá bàbá Muhammad, ó ti ṣèpinnu pé tóun bá ti bí ọmọkùnrin, òun máa tàbí kéèyàn kan ní kíní tó ń dún, kíní kan ń dún bì kan.
Ṣé mo rẹ́ni kejì wà ń bẹ̀? Ibo nìkan ti ń dún.
Mo wà.
Ó yà pọ̀jọ champion náà ti. So ó ti sọ pé tóun bá bí ọmọkùnrin, òun máa fi rúbọ fún Allah. So ìgbà tó máa kó àwọn ọmọ ọmọ ẹ̀ 10 lọ, ìgbà tí wọ́n máa ta nǹkan tó máa ń ta fún Allah, tó máa ta fún Abdullah ni ó mú. Ó dẹ̀ láìkí Abdullah yẹn púpọ̀. Ló wà wò pé ibo lòun fẹ́ gbé gbà. Ó wá tọ àwọn èèyàn, ó tọ èèyàn kan lọ. Tò yẹn ló ń sọ fún wọn pé òkè tẹ́ bá ti dọ́dọ̀ Allah o, nǹkan ẹ máa ju àwọn, ó ti ní bọ́n ṣe ń cast arrow yẹn, tó bá ti ń jù fún, tó bá ti ń bọ́lẹ̀, wọ́n ti ṣàlàyé bóyá máa ṣe pé ó tún tó bá ti kọ́kọ́ kó 10 camels síbẹ̀, tẹ́ bá jù fún, tó bá bọ́lẹ̀, ẹ tún máa add 10 camels mọ́. Tó bá tún bọ́lẹ̀, ẹ add ẹ̀ mọ́, tó fi add ẹ̀ títí tí tó fi dé orí 100, tó fi jẹ́ pé 100 camels ni wọ́n fi ra ẹ̀mí Abdullah. Wọ́n dẹ̀ tún dárúkọ Allah ń bì, òun ló jẹ́ kí n gbé ibi yìí wá kẹ́ ẹ lè mọ̀ wípé Allah ṣìgìdì tí wọ́n ti ń sìn tẹ́lẹ̀ ni. So ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti how much is the blood money. So mo ti sáré summarize àárín yẹn. So mo fẹ́ continue láti ẹ̀yin tẹ́ bá ń wojú screen yẹn ti rí. How much is the blood money among you?
Ẹ̀jẹ̀ yẹn nínú yín.
They told her that it was 10 camels.
Wọ́n sọ fún pé ràkúnmí 10 ni.
As indeed it was.
Tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni.
She told them to go back to their country and take the young man and 10 camels.
Ó sọ fún wọn kí wọ́n padà sílùú wọn, kí wọ́n dẹ̀ mú bàbá Muhammadu tó jẹ́ Abdullahi pẹ̀lú ràkúnmí 10.
Then cast lots for them and for him.
Kí wọ́n dẹ̀ ṣe ètùtù tó yẹ kí wọ́n ṣe fún ọmọ náà.
If the lot falls against your man,
Tí ẹ̀hún ètùtù tó fẹ́ ṣe yẹn tó bá ti já sórí ọkùnrin náà,
add more camels
kí wọ́n fi ràkúnmí púpọ̀ sí i
until your Lord is satisfied.
títí tí Allah fi máa gbà ẹbọ wọn.
If the Lord falls against the camel, then sacrifice them in his instead.
Tí ó bá ti gbà á, kó o dẹ̀ fi àwọn ràkúnmí yẹn kó o fi ṣe ètùtù.
For your Lord will be satisfied and your client escape death.
Torí Allah máa gba, Allah bá ti gbà báyẹn, ọmọ tó mú wá, ikú ti yẹ̀ lórí ẹ̀ nìyẹn.
So àwọn Abdulmutalib lọ bá ẹni yẹn, ẹni yẹn ló wá direct wọn bó ṣe máa ṣe. Now, so they returned to Mecca.
Wọ́n wá padà sí Mecca.
And when they had agreed to carry out their instructions,
Nígbà tí wọ́n ti gba àdéhùn tí wọ́n ṣe fún wọn, wọ́n ti gbà, wọ́n dẹ̀ ti ṣetán láti lọ ṣe nǹkan tí wọ́n ní kó ṣe.
ẹ̀yin èèyàn wa, ẹ máa débẹ̀ yẹn o, mo mọ̀ bẹ́ẹ̀ rí o. Wọ́n wá ní Abdulmutalib was praying to Allah.
Abdulmutalib wá ń ṣe ìwúre sí Allah, ó ń bẹ Allah.
Ẹ̀yin Ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ pé Islam ò tí ì bẹ̀rẹ̀ ń bì?
Nǹkan tá fẹ́ kẹ́dẹ̀ nìyẹn, ta ní Allah tí wọ́n wá tí bàbá yẹn ń bẹ̀?
Abdulmutalib yìí dẹ̀ ní kò ṣe Islam, ẹlẹ́bọ ni.
Kò mọ̀ nípa Islam.
Òun ló gbẹ́ Zemzem, òun ló ṣe gbogbo àwọn kinní tẹ̀ ń rí yẹn.
So nǹkan tá fẹ́ kẹ́ máa wò nìyẹn.
Ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ tí ó ti ń wọ́n ti ń gbàdúrà sí Allah, wọ́n ti ń sin Allah. Táwa ni Allah yìí?
Tọ́wọ́ tí bí Muhammadu rárá.
Wọn ò tí bí Muhammadu rárá. Ẹ jẹ́ ká continue. Wọ́n ní then they brought near Abdullah and 10 camels.
Wọ́n wá mú bàbá Muhammadu, wọ́n gbé súnmọ́ ìyẹn Abdullahi pẹ̀lú ràkúnmí 10.
Ọpẹ́ o.
While Abdulmutalib stood by Hubal praying to Allah.
Nígbà tí Abdulmutalib, bàbá bàbá Muhammadu, ó gbé bàbá Muhammadu Abdullahi dání, ó wá súnmọ́ Wùbá, ó wá ń ṣe ìwúre fún Allah.
Then they cast lots and the arrow fell against Abdullah.
So wọ́n wá ń ṣe ètùtù tí wọ́n ń ṣe yẹn, bó ṣe máa ń ṣe ètùtù yẹn ni wọ́n máa ń ta ọfà. Wọ́n níbi tó máa ń ta ikọ̀ ọfà yẹn sí, so ó gbọ́dọ̀ jábọ́ sórí ràkúnmí. Ìgbà tó wá ta ọfà yẹn, ọfà yẹn wá jábọ́ sórí Abdullahi yẹn, bàbá tó bí Muhammadu.
So Because of that, they added 10 more camels.
Wọ́n tún wá fi ràkúnmí míì, wọ́n fi kún ràkúnmí yẹn.
And the lot fell against Abdullah again.
Wọ́n tún ta wọ́n ta ọfà yẹn, ọfà tún jábọ́ sórí Abdullahi.
And so they went on adding 10 camels, 10 camels at a time.
Wọ́n wá ń fi ràkúnmí, wọ́n fi 10 kún, wọ́n fi kún, wọ́n fi kún, wọ́n ṣà ń ta lọ, wọ́n ń ta, wọ́n fi kún.
Until there were 100 camels.
Títí tí ràkúnmí yẹn fi pé 100.
When finally the lot fell against the camels.
Ikọ̀ ọfà yẹn wá jábọ́ sórí ràkúnmí.
Quraysh and those who were present said, "At last, our Lord is satisfied."
Gbogbo àwọn Kùrẹ́ṣì àti bàbá bàbá Muhammadu gbọ́n wá pariwo, àgbẹ̀yìngbẹ̀yìn ọpẹ́ ló já sí, wọ́n wá ń yọ̀.
Abdul Muttalib, no, but Allah answer.
Abdulmutalib tó jẹ́ bàbá bàbá Muhammadu.
Now, ṣé ẹ ti rí ibi tí wọ́n ti yọ, tí wọ́n ti rí 100 ràkúnmí tí wọ́n fi ń ra ẹ̀mí èèyàn padà, òun nìyẹn.
Ràkúnmí nìyẹn.